Ojú mi báyìí ni mọ̀dàmú ṣe mú gò báyìí tó ti ṣe pọ́.
Kí ló ń ṣẹlẹ̀ náà? What is going on?
Ìyàwó mi ni.
Kí ló dé kó balẹ̀? Kí ló ṣẹlẹ̀?
O lè ní fọkànbalẹ̀ láyé.
Mi ò like bí ẹ̀yin àti daddy bẹ̀ ṣe máa ń jà, mi ò like ẹ̀ rárá. And it's always your voice that is always the loudest.
How dare you say that to me?
Ṣọlọ́kadà tó gbé ẹ, ọkùnrin ni àbóbìnrin?
How many minutes journey? I said it was close to our estate gate. Ṣé o gbọ́ mi ni?
Mo lè wà very sure pé ọlọ́kadà tó gbé ẹ, àbàtẹ break, ọba fàyà lù. Pé no! Tí bá ti kú, kò mọ̀ pé Tinúkẹ́ ló pa mí.
Audacity wo lo ní láti interfere nínú business èmi àtọkọ mi?
Marriage ò kì í ṣe do or die. If it is not working, then let her go.
Tí kò bá work, ẹ̀yin méje lè máa ṣe co-parenting.
We cannot settle!
Ọmọ tí ń sìn, I will go to the orí òkè 21 days. Màmá àdúrà gbà gan. Go dey pray. Ìyìn ní mọ́rọ̀ ayé mi lọ. Ọ̀rọ̀ ayé ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ń mú lórí òkè.